Orin "Máa báṣẹ́ rẹ lọ, a wà lẹ́yìn rẹ, à ń ṣe àtìlẹ́yìn fún ọ" ni orin tí àwọn orí orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí ń kọ fún Tinubu níbi ìpàdé àpérò tó wáyé nílùú Àbújá lánàá. Àwọn ààrẹ àti olórí orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, ààrẹ Ilé Aṣòfin Àgbà làbújá, adarí Ilé Ìgbìmọ̀ Aṣòfin làbújá, adájọ́ àgbà ní Nàìjíríà àti àwọn gómìnà ṣe ìpàdé pẹ̀lú ààrẹ Tinubu nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun lórí ìwọ́de ebi ń pa wá tó wáyé fún ọjọ́ 10 káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tó kópa nínú ìpàdé ọ̀hún ṣe àtìlẹ́yìn fún Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbìmọ̀ ààrẹ àti olórí orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí náà ṣe àpèjúwe ìfẹ̀hónúhàn tó wáyé gẹ́gẹ́ bí ọ̀nà láti dojú ìjọba Tinubu bolẹ̀. Lára àwọn orí olórílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí tí wọ́n ti ṣàtìlẹ́yìn fún ààrẹ Tinubu níbi ìpàdé ọ̀hún ní ajagun-fẹ̀yìntì Yakubu Gowon, ààrẹ àná Muhammadu Buhari àti ajagun-fẹ̀yìntì Abdulsalam Abubakar, tó fi mọ́ ààrẹ tẹ́lẹ̀ rí Goodluck Jonathan. Buhari àti Jonathan ló wà níbi ìpàdé ọ̀hún làbújá nígbà tí Gowon àti Abdulsalam darapọ̀ mọ́ wọn lórí ẹ̀rọ kọ̀ǹpútà. Àmọ́ ààrẹ àná Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ àti olórí orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí Ibrahim Babangida kò sí níbi ìpàdé náà. Bẹ́ẹ̀ kò sì sẹ́ni tó mọ ìdí tí wọn kò fi darapọ̀ mọ́ ìpàdé ọ̀hún. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.